Àfìgbà tí Ìfẹ́yàsílẹ̀mí padà fi ìfẹ́ Fẹ́ńwá rán ara rẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀, ó mà ṣe o. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí. Fíìmù Oníyangí apá kejì ó ní fíìmù tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tí ẹ bá sì wo apá kejì, tí ẹ sì ti wo apá kìíní, ẹ tètè lọ wo apá kejì lórí Nafisa Adigun TV o, kí ẹ lè bá a mọ bí Ìfẹ́yàsílẹ̀mí bí ó ṣe kó wàhálà bọ ara rẹ̀ lọ́rùn, tó kó bọ́wọ́bọ́wọ́ bọra rẹ̀ lọ́wọ́ tán, tí Fẹ́ńwá tí ó lọ padà fẹ́ tó jábọ̀ sípò sílẹ̀ lọ́sàn-án gan, tí Fẹ́ńwá sọ pé òun ò lè bá a gbé ẹbọ, òun ò lè kú nítorí Ìfẹ́yà. Bẹ́ẹ̀ sì rèé, ìdílé àwọn Fẹ́ńwá ní gbogbo ọ̀rọ̀ yìí ti wọ́ wá. Fẹ́ńwá gangan ni ó fọwọ́ ara rẹ̀ dá wàhálà sí ìgbésí ayé Ìfẹ́yà. A ó mà ṣe, ó dùn mí fún Bọ̀sípò ládùúrú bí ọmọkùnrin náà ṣe forí ṣe fọrùn ṣe fún Ìfẹ́yà tó, tí ó tún gba Ìfẹ́yà toyúntoyún. Òun kọ́ ló lóyún o, ó sì bá a tọ́ oyún títí tó fi bímọ, ó sì bá a tọ́ ọmọ. Abẹ́rẹ́ pé Ìfẹ́yà kò kú nípa nǹkan tí ó ṣe sí Bọ̀sípò, bí ó ṣe já Bọ̀sípò sílẹ̀ ní ọ̀sán gan. Pábánbárì ibẹ̀ ni pé Ìfẹ́yà tún wá ba oyún tí ò bá jẹ́ èrè Bọ̀sípò, ó tún wá bà á jẹ́. Abẹ́rẹ́ pé nǹkan tí Ìfẹ́yà ṣe sí Bọ̀sípò yìí kò dáa tó. Ẹ má jẹ́ ròyìn rẹ̀ fún yín o. Ẹ̀yin tí ẹ bá sì wo Oníyangí apá kejì, ẹ tètè lọ wo lórí Nafisa Adigun TV. Tí ó bá sì jẹ́ pé ìgbà àkọ́kọ́ sí lélẹ̀ tí ẹ̀yin ń darapọ̀ mọ́ wa ní orí ìkànnì yìí, ẹ má gbàgbé àti subscribe sí ìkànnì wa o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ìyá Ìfẹ́yà ni ó dùn mí fún jù, torí ìyá náà gbìyànjú, ó lọ sórí òkè, lọ sọ́tún, lọ sódò, síbẹ̀síbẹ̀ náà Ìfẹ́yà ọmọ rẹ̀ yìí ló ní agídí. Àmọ́ ká má parọ́, ìyá Ìfẹ́yà náà bá ti lọ padà bá alàgbà pé ṣé lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ tán ti bọ̀ sí ìyàwó tí Fẹ́ńwá fẹ́ tó ti kú, ṣé àwọn méjèèjì yìí, ìyẹn Ìfẹ́yà àti Fẹ́ńwá, ṣé wọ́n sì lè padà fẹ́ra wọn? Ǹjẹ́ a tiẹ̀ wá lè sọ pé orí Bọ̀sípò ni ó mú Ìfẹ́yà ni? Torí Bọ̀sípò gbìyànjú nínú ìgbésí ayé Ìfẹ́yà, ó forí ṣe fọrùn ṣe, gbogbo nǹkan tó ní ni ó fi bá Ìfẹ́yà lò. Síbẹ̀síbẹ̀ náà Ìfẹ́yà sì jákulẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ìyàwó tí Fẹ́ńwá fẹ́, ìyá rẹ̀ ó ní ó ń ṣe ìjàmbá sí Ìfẹ́yà, tí ó sì jẹ́ pé Fẹ́ńwá náà lọ lọ́fẹ̀ẹ́ o, torí inú ìdílé wọn náà ni gbogbo wàhálà yìí náà ti ṣẹ̀ wá. Fẹ́ńwá lòun ò lè bá Ìfẹ́yà gbé ẹbọ, òun ò lè kú nítorí Ìfẹ́yà. Tí ó bá jẹ́ pé Bọ̀sípò ni, kò sí nǹkan tí Bọ̀sípò lè ṣe nítorí Ìfẹ́yà. Ẹ má jẹ́ ròyìn fún yín. Ẹ̀yin tí ẹ bá sì wo Oníyangí apá kejì, ẹ tètè lọ wò ó. Ẹ̀yin tí ẹ bá sì ti wo Oníyangí apá kejì, ẹ jẹ́ kí n mọ èròǹgbà tiyín náà àti ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú fíìmù yìí. Kò ṣeé má wò ní Oníyangí apá kìíní àti apá kejì. Ẹ tètè lọ wò lórí Nafisa Adigun TV kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tiyín náà nínú comment section.